88.9 FM, your go-to station.
It's 3 o'clock. Good afternoon. I'm Adeola Adekunle with Adaba News at 3. In the news, 1,000 Central Bank of Nigeria workers to lose jobs. Afenifere declares support for tax reform bill. Over 50,000 people living with HIV in Kogi State.
This is the news.
There are indications that the Central Bank of Nigeria, CBN, may retire about 1,000 of its employees by December the 31st, 2024. This is according to a recent report which states that the exercise will cost the Apex Bank 50 billion naira. The CBN, led by Olayemi Cardoso, described the move as a strategic realignment of its workforce. This comes as in the last 10 months, the CBN disengaged many of its staff, including 17 directors who served under the immediate past governor, Godwin Emefiele. A circular released 3 weeks ago by the CBN states that the application for the early exit package was open to all cadres of staff and would close by Saturday, December the 7th. The House of Representatives has suspended indefinitely the debate on the tax reforms bills earlier fixed for Tuesday following mounting pressure from the 19 northern states governors. The planned debate was called off in a memo signed by the clerk of the House of Representatives, Dr. Yahya Danzaria, as 73 northern lawmakers kicked against the bills. Those who rejected the bills include 48 reps members from the Northeast, 24 federal lawmakers from Kano, and a former governor of Sokoto State, Senator Aminu Tambuwal, who represents Sokoto South Senatorial District. The memo suspending the debate, dated November the 30th, 2024, is titled Rescheduling of Special Session on Tax Reform Bills. A leaked video of the closed door session of the Green Chamber obtained by newsmen showed the Northeast lawmakers' intense debate against the tax reform bills. In the meantime, the Pan-Yoruba Socio-Political Organization, Afenifere, has endorsed the tax reform bills. Afenifere's organizing secretary, Abagun Omololu, made the organization's position known in a statement. Omololu highlights that the proposed bills could offer significant economic advantage for every region, including the northern area. The statement says Afenifere is in support of the tax reform for its promise of economic revival. It adds that Afenifere has noted that the bills are a crucial step towards stimulating the Nigerian economy. Still on the tax bill, the 2023 presidential candidate of the New Nigeria People's Party, NNPP, Rabiu Kwankwaso, has called on President Bola Tinubu to emulate former presidents Obasanjo and Jonathan and withdraw the controversial tax reform bill before the National Assembly for the good as Ondo State NURTW chairman will be made to face the full wrath of the law. The statement also urges those behind the fake invitation of Baruwa to Ondo State NURTW office in Akure to desist, as such act is capable of disrupting the peace of the state. You're listening to Adaba News at 3 on 88.9 FM, Akure, transmitting from Ilaramokin. After the break, over 50,000 people living with HIV in Kogi State. Details of this story and more coming up shortly. Join us again.
Achievers College of Nursing Sciences calling. Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State, an affiliate of Achievers University, Owo, Ondo State, invites qualified candidates for the 2024-2025 academic session admission. Candidates must have at least 5 O-level credits in English, mathematics, physics, chemistry, and biology, and must score a minimum of 150 in the 2024 UTME with the correct subject combination mentioned. Interested applicants can obtain application forms from the registry of the college at a cost of 10,000 naira. Screening of applicants holds daily, Monday to Friday, between 9 a.m. and 4 p.m. at Achievers College of Nursing Sciences, Kilometer 2 Owado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State. Call Joke 0703 826 4197, Jane 0806 811 4056. Achievers College of Nursing Sciences, Akure. Knowledge, integrity, and leadership.
Glad to know you're still there. For news updates and live streaming, visit our website www.adaba889.fm or download Adaba FM app on Google Play Store. You can be part of us on our social media platforms www.facebook.com/AdabaFM88.9 on Facebook, at Adaba 89 FM on Instagram and X, as well as Adaba FM TV on YouTube. You can also provide us information via email newsroom@adaba889.fm. And to the rest of the bulletin. A clergyman, Reverend Oluwatumishi Yusuf, has described December as a Thanksgiving month. Reverend Yusuf made the disclosure at the December edition of Adaba FM's monthly prayer meeting. Olubunmi Olatunji was there and now reports.
Adaba FM staff gathered on Monday, December 2nd for the final monthly prayer of 2024, celebrating with gratitude as the year approaches a festive close. Guest preacher Reverend Oluwatumise Yusuf of Pleroma Faith Ministry, Idiolowo of Isiko Church, Akure, Ondo State, drew his text from Acts 13 verse 21, emphasizing the significance of thanksgiving. Reverend Yusuf urged the staff to reflect on their journey so far and give thanks to God.
When you come to the 12th month, if you are reasonable enough, you should know that you are coming to a time of thanksgiving and you don't joke with it. Many of us, we are here, you are educated, you can speak good English, you can do good things, but have you ever sit down and thank God because you are educated? Have you thank God for the level that God has brought you so far? See, if you cannot think, you will not be able to thank. Thinkers are thankers. You will thank God. See, the strength you have to complain is the same strength you have to thank God.
Reflecting on the preacher's message, Adaba FM General Manager Sir Martins Ayola, represented by Marketing Manager Mr. Karim Temidayo, urged staff members to stay appreciative despite challenges.
Every one of us here, we have learned today. Let us reflect back and continue to thank God. When you thank God, you are asking for more. But if you feel you are comfortable, stop thanking God. Me, I'm a thinker, and I continue to thank God.
The Adaba FM family concluded the final prayer section of the year with hearts full of gratitude, looking forward to a joyful and prosperous new year ahead. Join us again for the first edition of Adaba FM monthly prayer section, which will be held on the 6th of January 2025. Olubunmi Olatunji for Adaba FM News.
The Nigeria Police Force has arraigned 113 foreign nationals before the Federal High Court in Abuja on charges related to cybercrime, including computer-related fraud, marketing scams, money laundering, and unlawful access to data. In a statement on Monday via X by the First Public Relations Officer Olumuyiwa Adejobi, the arrests were made on November the 3rd, 2024 in Jaiye, a suburb of the Federal Capital Territory. He said the arrest follows an operation conducted by the National Cybercrime Center and Zone 7 Command. During the operation, police recovered a range of sophisticated digital equipment believed to have been instrumental in the syndicate's cyber activities. Teachers of the Federal Capital Territory, FCT Abuja, have embarked on a fresh industrial action over non-compliance with the new minimum wage of 70,000 naira by the area councils of the territory. Following the development, 3 days before the conclusion of the first time examination, pupils who went to school on Monday to continue with their first term examination were turned back home. Primary school pupils in the FCT have experienced a series of industrial actions embarked upon by their teachers, thereby affecting their educational progress. The last strike by the teachers was on September the 18th, 14 days into this time's resumption, which was eventually cut off on October the 7th, forcing them to remain at home for about 3 weeks. The chairman of the Nigeria Teachers Union, NUT, in the FCT Kubwa chapter, Comrade Amebaba, while reacting to the development, explained that the action became necessary as the area council chairman in the territory have continued to owe them arrears. He further explained that the ultimatum of December the 1st deadline given by the Nigeria Labour Congress for any state to comply with the minimum wage of 70,000 naira has come into effect. And now over 50,000 people are living with HIV AIDS in Kogi State. The acting executive secretary of the Kogi State Agency for the Control of AIDS, KOSAKA, Ibrahim Anate, disclosed this in commemoration of the 2024 World AIDS Day in Lokoja. The program was organized by the Center for Integrated Health Programs in collaboration with the Kogi State Agency for the Control of AIDS. According to him, over 36,000 are presently on treatment in Kogi State. He said the state is seriously fighting the scourge and raising awareness in all the communities and hard to reach areas of Kogi State about HIV. A local security outfit in Zamfara State known as Young Sakai has foiled an attack by a gang of a notorious bandits leader, Bello Turji, at the farming community of Fadamatara. It was gathered that the vigilante group engaged the bandits in an operation Fire for Fire. According to a resident of the area, Yakubu Ishaku, the bandits planned to terrorize the area before the locals engaged them in the operation. He said that the local security outfit, known as mobilized swiftly and confronted the bandits to defend the community. Speaking further, Ishaku noted that the axis had always been in total control of the bandits before the locals decided to form a group to challenge the bandits. He added that since the formation of the group, residents in the community have been enjoying peace. As he said, the group is ready to challenge the bandits at any given time. And now, to end Adaba News at 3, a recap of our top stories.
The world moves at a fast pace and news breaks with the same speed.
We told you that no fewer than 1,000 CBN workers may lose their jobs by the end of this month. The Pan Yoruba Socio-Political Organization Afenifere has endorsed the tax reform bills, saying it will bring economic advantage to the country. The acting executive secretary of the Kogi State Agency for the Control of AIDS, Kosaka Ibrahim Anate, has disclosed that no fewer than 50 people are living with HIV in the state. And that's Adaba News at 3. It was edited by Adeyemi Lawal. I'm Adeola Adekunle. Thank you for listening. Good afternoon.
Bigo Cap Herbal Capsule ló tún ṣe gbòòrò.
Bẹ́ẹ̀ ni òkúrọ̀ olórin yìí ó ti dánwò, ó ti dádámọ̀ ló jẹ́ kó máa fi kọrin wá jẹ́ kí n ròyìn ẹ̀ fáwọn tí kò tí ì dámọ̀. Vigo Cap Herbal Capsule tá a fi ìmọ̀ ìjìnlẹ̀ pa ewé àtegbò ilẹ̀ wa papọ̀ dódíndí, ó ti dìlú mọ́ká. Oògùn tó ń ṣiṣẹ́ fáwọn ọkùnrin tó ń rẹpẹtẹ lójú iṣẹ́. Èwo ni ká gbé bọ́ọ̀lù dójú àwọn ká má lè gbá wọlé bí ojúlówó ọkùnrin? Vigo Cap Herbal Capsule ọ̀nà àbáyọ. Ìpín kakaka, ìbìtì kakaka, èbìtì tó gbójúgbóyà nìkan ló lè dátọ́ lẹ́nu ìgbín. Gbogbo ọkùnrin tó lo Vigo Cap Herbal Capsule nìkan ló lè ròyìn bó ṣe jogun mọ́lá, nìkan ló lè ròyìn ogun ìjàyè. Gbogbo ọkùnrin tí ò fẹ́ gbóúnjẹ alẹ́ ìfẹ́ lòmíì jẹ́, ó yẹ ẹ lọ sí gbogbo ilé ìtajà oògùn tó jójúlówó, chemist and pharmacy lágbègbè yín. Iléeṣẹ́ Ayo Herbal Health Limited ló ń fi ìmọ̀ ìjìnlẹ̀ pa ewé àti egbò ilẹ̀ wa papọ̀ fún àwọn ọkùnrin nìkan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè sórí 003 860 6858, lẹ́ẹ̀kan sí 003 860 6858.
Ìròyìn tó lójúlówó, àwọn ètò tó móríyá, ìfúnni tó jinlẹ̀, àwọn àṣà tó jáfáfá, ìyàsíkò tó mọ́gbọ́n wá. Àdàbà 88.9 FM, àwọn sọ̀rọ̀ bẹ̀rẹ̀ pẹ̀sẹ̀.
Mo kí yín, ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn la mú wá fún yín láti ìkànnì Àdàbà FM 88.9 Àkúrẹ́, ìlú Ìlaramọ̀kí ńlá wà tá a ti ń gbóhùn sátẹ́gùn. Ọpẹ́yẹmí jọ̀ọ́dánù oníròyìn. Ṣáájú náà, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Àwọn tó tó 1,000 tí wọ́n jẹ́ òṣìṣẹ́ báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà lọ́jọ́ pé wọ́n pàdánù iṣẹ́ wọn. Ikọ̀ Afẹ́nifẹ́re ló ti kéde àtìlẹ́yìn wọn báyìí lórí àbádòfin àtúnṣe owó orí nílẹ̀ yìí. Àwọn èèyàn tó tó bíi 50,000 ni wọ́n ti ń gbé kò pẹ̀lú kòkòrò HIV ní ìpínlẹ̀ Kogi.
Ìròyìn kalẹ̀, Àdàbà 88.9 FM là ń gbọ́.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ó ti hàn gbangba gbangba báyìí wípé báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ló ṣeé ṣe kí ó fi ẹ̀yìn àwọn òṣìṣẹ́ rẹ̀ tó tó bí 1,000 tì títí ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2024 tá a wà yìí. Gẹ́gẹ́ bí àgbéta ọ̀hún tí wọ́n fi síta ni wọ́n ti ní kódà yóò tún ná báńkì àpapọ̀ ilẹ̀ yìí ní owó tó tó bí ẹgbẹ́ bílíọ̀nù lọ́nà 50 náírà. Báńkì àpapọ̀ ilẹ̀ yìí ọ̀hún lábẹ́ ìdarí Ọláyẹmí Kàdóso ló jẹ́ pé ó ti ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ìlànà àti lè ṣe àtúnṣe lẹ́nu iṣẹ́ ọba. Èyí ló wáyé gẹ́gẹ́ bí ó sì jẹ́ pé láàrin bí oṣù 10 sẹ́yìn ní báńkì àpapọ̀ ilẹ̀ yìí ló jẹ́ pé ó ti ní kí àwọn òṣìṣẹ́ rẹ̀ kan kí wọ́n máa lọlé, tá a ti rí àwọn olùdarí tó tó bíi 17 tí wọ́n ṣiṣẹ́ lábẹ́ ìṣèjọba gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ yìí tẹ́lẹ̀, Godwin Emefiele. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àpapọ̀ ilẹ̀ yìí ló jẹ́ pé ó ti kóra rúná lórí ìfikùnlukùn lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí nílẹ̀ Nàìjíríà èyí tí ó jẹ́ pé wọ́n fẹ́ ṣe lọ́la òde yìí tẹ́lẹ̀, látàrí bí ó sì jẹ́ pé àwọn gómìnà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó bíi 19 bí wọ́n ṣe jẹ́ pé wọ́n ní àwọn ò faramọ́. Èyí òun náà ló wáyé gẹ́gẹ́ bí akọ̀wé ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin àpapọ̀ lẹ̀ yìí, Yàyà Danzari, bí ó ṣe ti fi léde wípé àwọn aṣòfin tó tó bíi 73 gan làwọn náà ni wọ́n ti tako àbádòfin ọ̀hún. Èyí ṣe ni àbádòfin náà lára àwọn tí wọ́n takò láti rí àwọn aṣòfin 48 tí wọ́n wá láti apá ìlà oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn aṣòfin 24 tí wọ́n wá láti ìpínlẹ̀ Kano, tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Sokoto tẹ́lẹ̀, Sẹ́nitọ̀ Aminu Tambuwal, ẹni tó ń sojú ẹkùn ìdìbò gúúsù ìpínlẹ̀ Sokoto.
Ẹ̀wẹ̀, ìṣe ni àwọn ikọ̀ Afẹ́nifẹ́re tiwọn ni wọ́n ti ní àwọn ti fi òǹtẹ̀ àwọn fi lu àbádòfin tó ní ṣe pẹ̀lú àtúnṣe owó orí nílẹ̀ yìí. Èyí ṣe ní ikọ̀ Afẹ́nifẹ́re ọ̀hún, ẹni tó jẹ́ akọ̀wé wọn, èyí ni Abagun Ọmọlúlú, lọ́jọ́ pé ó fojú ọ̀rọ̀ yìí òun ló fi léde nu àtẹ̀jáde tí ó fi ta. Ọmọlúlú ọ̀hún ló tún farabalẹ̀ yànnàná àbádòfin ọ̀hún wípé yóò ṣe pàtàkì fún ìtọ́rajé orílẹ̀-èdè Nàìjíríà àti fún àwọn èèyàn lápá àríwá orílẹ̀-èdè yìí o. Àtẹ̀jáde ọ̀ní ikọ̀ Afẹ́nifẹ́re ni wọ́n ti ní àwọn ṣe àtìlẹ́yìn táwọn ò fún àtúnṣe àbádòfin owó orí náà, tí wọ́n sì ní yóò ṣe ìrànwọ́ lórí àgbéǹde ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ẹ̀wẹ̀, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àtúnṣe àbádòfin owó orí náà, ẹni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú NNPP lọ́dún 2023, Rabiu Kwankwaso, ló jẹ́ pé ó ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó wo àwòkọ́ṣe àwọn ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ọbásanjọ́ àti Jonathan, wípé kó gba àbádòfin tí ó ní ṣe pẹ̀lú àtúnṣe owó orí náà, kó gbé kúrò ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbàlẹ̀ yìí fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni. Èyí ṣe ni Kwankwaso náà ló sọ ọ̀rọ̀ náà wípé Tinubu ó ní kó tún èrò ara rẹ̀ pa náà o lórí ọ̀rọ̀ àbádòfin ọ̀hún fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Kwankwaso ló gbé eléyìí síta lórí ìtàkùn ìbáraẹnisọ̀rọ̀ X rẹ̀ lónìí. Ó ní ààrẹ ọ̀hún ni kó wo àwòkọ́ṣe àwọn ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, tá a ti rí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Goodluck Jonathan, tó jẹ́ pé àwọn náà wọ́n ti gba irú àbádòfin bẹ́ẹ̀ kúrò nílé aṣòfin. Ẹgbẹ́ àwọn onímọ́tò awakọ̀ ní ìpínlẹ̀ Ondo, NURTW, ló ti sọ ọ́ di mímọ̀ wípé Òkòló Akínsànyà tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ nìkan ni àwọn mọ̀ gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ àwọn onímọ́tò NURTW lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtọ́lá òdùdú tó fìtà ló ti ní Alhaji Akínsànyà iná jẹ́ pé wọ́n dìbò wọlé fún un, tó jẹ́ pé wọ́n tó búra wọṣẹ́ fún un. Nínú àtẹ̀jáde ọ̀hún ló ti wá rọ àwọn èèyàn kí wọ́n fi ìpátaari olóyè Olúwatóyìn Ọláòyè, èyí tí ó jẹ́ pé ó sọ pé òǹgan náà ní alága ẹgbẹ́ NURTW nípínlẹ̀ yìí, àti Ìbíkúnlé Bárúwà tí wọ́n ní òun ní ààrẹ ẹgbẹ́ ọ̀hún lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá tó ṣe ìkìlọ̀ pé ẹnikẹ́ni tí ọba ń fẹ́rú pera rẹ̀ lọ́mọ gẹ́gẹ́ bí alága NURTW nípínlẹ̀ Ondo lọ́jọ́ pé yóò fi mú yóò fi kéruku ata òfin. Àkójọpọ̀ ròyìn lẹ́gbọ́n láti ìkànnì Àdàbà FM 88.9 Àkúrẹ́, ìlú Ìlaramọ̀kẹ́ làwà tá a ti ń gbóhùn sátẹ́gùn. Tá a bá padà dé, àwọn tó tó bíi 50 níye lọ́jọ́ pé wọ́n ti ń gbé pẹ̀lú kòkòrò àìfojúrí HIV ní ìpínlẹ̀ Kogi. À ń padà bọ̀, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.adaba889.fm. Ẹ sì lè dáńlódù application wa ní Google Play Store. Bákan náà ni ẹ lè láǹfààní láti kàn sí àwọn ìtàkùn ìbáraẹnisọ̀rọ̀ wa, Facebook, Instagram àti ìtàkùn X @adaba889FM. Àdàbà FM TV lẹ́ẹ̀tì bá wa pàdé lórí YouTube wa. Ẹ sì lè láǹfààní àti fi ìròyìn sọwọ́ sí wa ní yàrá ìkóròyìnjọ wa lórí email àdàbà eight àdàbà newsroom@adaba889.fm. Ìròyìn ó ń tẹ̀ síwájú. Òjíṣẹ́ Ọlọ́run ní Reverend Olúwatúnmiṣe Yusuf ìnájà pé ó ti ṣe àpèjúwe oṣù kejìlá gẹ́gẹ́ bí oṣù tí àwọn èèyàn tán gbọ́dọ̀ máa fi dúpẹ́ fún Ọlọ́run ọba ni. Reverend Yusuf ọ̀hún lọ́jọ́ pé ọ̀sùn eléyìí di mìíràn lásìkò ayẹyẹ, lásìkò ètò àdúrà èyí tó jẹ́ ti oṣù kejìlá tí iléeṣẹ́ Àdàbà FM tí wọ́n ṣe. Akọ̀ròyìn iléeṣẹ́ yìí, Olúbùnmi Ọlátúnjì, ó mú ìròyìn wá wípé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Àdàbà FM ni wọ́n kóra jọpọ̀ lónìí láti ṣe ètò àdúrà pàtàkì ilé ìtọ́kẹ́yìn nínú ọdún 2024, tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bákan náà ni òjíṣẹ́ Ọlọ́run ọ̀hún Olúwatúnmiṣe lọ́jọ́ pé tí ìjọ ti ìjọ Pleroma Faith Ministry, Òde Olówó ní Ìsìnkàn nílùú Àkúrẹ́, ló jẹ́ pé ó sọ pàtàkì kí àwọn èèyàn kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí wípé kí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò eléyìí tó jẹ́ pé wọ́n ti ń rìn bọ̀ láti gbà yí wa. Bákan náà ẹ̀wẹ̀ ní ẹni tí ó jẹ́ tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ yìí, Sir Martins Ayọ̀lá, ẹni tó jẹ́ olùdarí, ẹni tí olùdarí káràkátà yìí ni Ọ̀gbẹ́ni Karim Tèmídayọ̀ tó sojú fún, ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí kí wọ́n máa rí dájú pé wọ́n ń dúpẹ́ láìwo ti ìpèníjà eléyìí tó bá ń kojú wọn. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ pé ó ti wọ́de àwọn àtọ́rìnwá kan tó tó bíi 167 ló ti wọ́de wọn lọ sí ilé ẹjọ́ gíga yìí tó wà nílùú Àbújá o, lórí ẹ̀sùn jìbìtì eléyìí tí wọ́n fi kàn wọ́n. Nínú àtẹ̀jáde èyí tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Olúmíwà Adéjọbí tó gbé sórí ìtàkùn ìbánisọ̀rọ̀ X rẹ̀ ló ti sọ ọdún mọ̀ pé ọwọ́ bá àwọn èèyàn náà lọ́jọ́ 3 oṣù kọkànlá ọdún tá a wà yìí nílùú Àbújá látàrí ìgbésẹ̀ àwọn ikọ̀ elétò ààbò náà. Àwọn òṣìṣẹ́ tó jẹ́ olùkọ́ ní olúìlú ilẹ̀ yìí Àbújá ń lọ́jọ́ pé wọ́n ti gòlè ìyanṣẹ́lódì báyìí látàrí àìtẹ̀lé ìlànà ṣíṣe àmúṣẹ owó oṣù ìṣẹ́ tó kéré jùlọ fún wọn. Èyí ló wáyé lókù bí ọjọ́ 3 tí wọ́n yóò parí ètò ìdánwò sáà àkọ́kọ́ náà, èyí tí ó jẹ́ pé ó yẹ kí wọ́n lọ sí iléèwé lónìí. Èyí ṣe ni wọ́n dá àwọn ọmọ náà tí wọ́n dá wọn padà. Àwọn akẹ́kọ̀ọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ lólùlù ilẹ̀ yìí Àbújá ló jẹ́ pé wọ́n ti ń kojú onírúurú ìyanṣẹ́lódì láti ọ̀dọ̀ àwọn olùkọ́ wọn tó sì ṣe àkóbá fún ìlọsíwájú ètò ẹ̀kọ́ wọn. Àwọn rántí pé lọ́jọ́ 18 ogún oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, àwọn olùkọ́ ọ̀hún wọ́n tún lọ fún ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 14. Àwọn èèyàn tó tó bí 50,000 ló jẹ́ pé wọ́n ń gbé pẹ̀lú kòkòrò HIV AIDS ní ìpínlẹ̀ Kogi. Ẹ̀ ń tọ́jẹ́ adelé akọ̀wé àjọ tí ó ń gbógun ti àìsàn náà nípínlẹ̀ náà, Ibrahim Anete, inú fojú ọ̀rọ̀ yìí ló fi léde gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àyájọ́ ìgbógun ti àìsàn ọ̀hún nílùú Lọ́kọjà. Gẹ́gẹ́ bí ó sì ti wí o, ó ní àwọn tó tó bí 36,000 ló jẹ́ pé wọ́n sì ń ṣe ìtọ́jú fún lọ́wọ́ nípínlẹ̀ Kogi. Àwọn ikọ̀ elétò ààbò ìbílẹ̀ nípínlẹ̀ Zamfara tí wọ́n pè ní Yanzaki ló jẹ́ pé wọ́n ti pinwọ́ ìkọlù eléyìí tí àwọn ikọ̀ ẹ̀rú kó kan tí wọ́n fẹ́ ṣe ní ìlú kan ò ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn fi ń pe àwọn ikọ̀ fìgìláńtì ọ̀hún lọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà pẹ̀lú àwọn tó jẹ́ agbébọn náà o. Àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó sojú wọn, ẹnìkan lágbègbè ọ̀hún, Yakubu Isaku, ó ní àwọn agbébọn ọ̀hún ni wọ́n ti gbé ni wọ́n ti ń gbèrò láti sọra àwọn di kànáńjẹ́gbọ́n sáwọn èèyàn lọ́rùn kó tó di wípé àwọn èèyàn náà wọ́n yarí fún wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbéná wojú wọn. Tó ǹjẹ́ ká tó parí àkójọpọ̀ ìròyìn wa fún ti ọ̀sán tòní, kókó tá a mẹ́nubà rí lẹ́ẹ̀kan sí i. Àti fún inú òye wípé àwọn òṣìṣẹ́ báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tó tó bí 1,000 ní ó pàdánù iṣẹ́ wọn lópin oṣù kejìlá ọdún tá a wà yìí o. Àtúnfún iníròyìn wípé àwọn ikọ̀ Afẹ́nifẹ́re làwọn ti fi òǹtẹ̀ lù àbádòfin àtúnṣe owó orí èyí tí wọ́n ní yóò ṣe ìrànwọ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà la fún ìròyìn wípé ẹni tó jẹ́ adelé akọ̀wé àjọ tó ń gbógun ti àìsàn HIV AIDS nípínlẹ̀ Kogi, Ibrahim Nanete, ló ti fi léde wípé àwọn èèyàn tó tó bí 50,000 ni wọ́n ń gbé pẹ̀lú kòkòrò ọ̀hún ní ìpínlẹ̀ náà. Èyí ló pin àkójọpọ̀ rẹ̀ wá fún ti ọ̀sán tòní. Adéyẹmí Làwà lólóòtú ròyìn, Ọpẹ́yẹmí jọ̀ dànù wá sétìgbọ̀yìn. Àkùṣẹ́ látàárọ̀.